Báwo ti ká tó bẹ̀rù ìjà? Ìyá Bíṣà, congratulations. Ìyá olóríire tó bímọ olóríire, congratulations. Ilé ilé yóò dùn fún mi. Ọ̀gá wọn sì máa kọrin kí wọ́n di ultimate. Àtúbọ̀ làbá àfún ìgbà lọ sí wọn. Lélelélelélé, lélelélé, èmi náà ń bí, èmi náà ń bí, èmi náà ń wí, pàṣẹ náà ń wí, àlàbí o. Èmi náà ń bí, èmi náà ń bí. Olúwa o, ọkàn mi balẹ̀ o, ojú Olúwa o, ọkàn mi balẹ̀, ojú Olúwa o, ọkàn mi balẹ̀, báwọn kan bá ṣe kan mọ̀ wọ́n tẹ́. Báwọn kan bá ṣe kan mọ̀ wọ́n tẹ́. Báwọn kan bá ṣe kan mọ̀ wọ́n tẹ́. Àròyé ò gbàgbọ́ ìbọn fi àròyé. Pasuma wọn dàrá ní tó mú wa. Àbíṣe bí Pasuma làwọn máa lò. Àbíṣe bí Pasuma làwọn máa rí. Wọ́n sì tó ká méjì ní pé báwo ló ṣe rí? Ìdodo nígbà jù rárá. Ó yá gbọ́dọ̀ ìṣẹ́jú ṣẹlẹ̀ pàṣẹ. Olókè lọ pàṣẹ. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni ó. Àní báyìí náà ni ó. Àní báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni ó. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Láti dé gbọ́dọ̀gbọ́dọ̀, ó ní ọ̀ṣẹ́ ọ̀dọ̀. Àti ló kì í ṣẹ̀ṣẹ̀. Láti dé gbọ́dọ̀gbọ́dọ̀. Láti dé kì í ṣẹ̀ṣẹ̀. Àti ló kì í ṣẹ̀ṣẹ̀. Láti dé gbọ́dọ̀gbọ́dọ̀. Àwọn tèmi lọ sábà ìmọ̀ sọ pé orí tí bá kọ́ ló wà lè ṣe. Àwọn tèmi lọ sábà ìmọ̀ sọ pé orí tí bá kọ́ ló wà lè ṣe. Àwọn bàbá jọ. Iye ẹ̀sùn mélòó bá súnmọ́ ògbọ́lá. Iye ẹ̀sùn mélòó bá súnmọ́ ògbọ́lá. Ó ti rí.
Èmi ò Alájì, ọmọ alájà, bàbá alájà, gbogbo àjọ, gbogbo gbòkíà, gbòkíjà, gbòwọ́rì. Gbogbo èmi lórúkọ tó pè mí rẹ̀. Àwọn tèmi náà sọ pé kí làwọn ẹlẹ́jọ́ tó. Àwọn tèmi náà sọ pé kí làwọn ẹlẹ́jọ́ tó. Ìlú ẹgbẹ́ tí ó méjì o. Ó bẹ̀ wá tì í wá. Àbí ṣùgbọ́n ọ̀gá. Àlàbí ló ẹ má bọ̀ kọ̀ sáré ọ̀rọ̀ ọjà. Ẹ má bọ̀ kọ̀ sáré ọ̀rọ̀ ọjà. Ọ̀rọ̀ náà ló kú ẹsẹ̀ ọ̀rọ̀ ẹ má bọ̀ kọ̀ sáré ọ̀rọ̀ ọjà. Nígbà tí ó sọ̀rọ̀ àgbàdá. Adébàṣẹ́rẹ́ délé Adéògùn kẹ̀kẹ́. Adéṣeré délé Adéògùn kẹ̀kẹ́. Ibi tí ẹlẹ́yìn gbogbo. Gbogbo ní gbẹlẹ́yìn gbẹlẹ́yìn gbọ̀gbọ̀. Adélówó láwọ́ kí láti ṣe yìí o. Ẹgbẹ́ màsẹ́lẹ́ wá, wọ́n sọ ògùn èsì ayé. Adébàárẹ̀ ọ̀sán, ẹgbẹ́ wọn jìyà. Ìyàwó fi sọ́kẹ̀mẹ̀, àwọn àwọn orílẹ̀-èdè wọn ṣe gbá níta. Agbègbè ẹgbẹ́ mi, olórí oko, gbogbo task force, gbogbo task force, ẹgbẹ́ ẹbí sáyidì, bàbá wa, gbogbo task force, Lagos State. Nípa sí òwe sọ̀rọ̀ àgbàgbà kú. Lọ́lọ́lọ́lọ́lọ́ túbọ̀ náà gbọ́dọ̀ jà o. Lọ́lọ́lọ́lọ́lọ́ túbọ̀ náà gbọ́dọ̀ jà o. Má ṣe bá wọn dàṣà yẹn, àṣà tí ó bá wọn yí. Báwo kí wọn bá wọn kí tèmi ìgbà? Ọmọ kárí inú kan, kò ní ìṣúra rárá, ẹ̀fọ́ inú kan, kò ní tí ìṣó, ẹ bá wọn gbọmọ òṣì mọ́ ó bá yẹn o. Ọmọdé tó ní báwo bá dàgbà, ẹyẹ ló mọ ọmọ jẹ. Orí ẹyẹ ló sábà ní, òtítọ́ ọmọ bàbá ẹ ti mọ̀. Small doctor, ọmọ pàṣẹ náà ni. Ó ti pẹ́ gan, ọmọ bẹ̀ta, alájọ ọmọ bẹ̀ta. Ìyá àti sára àwọn ọmọ àmọ́ small doctor ooo. Ai ai ai, ìyá tíṣà ẹ gbọ́gbọ́ ro. Ẹ ti rí ìyá tíṣà, ìyá olóríire náà. Agége, thank you for supporting Pasuma, thank you for supporting ọmọ ìyá tíṣà. God bless you all. Agége wà o, àrà rárá rárá,